Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ojúmọ́ òní mọ́, ojúmọ́ rere òní kó máa mọ́ gbogbo wa. Òun ló mọ́ mi, òun ló mọ́ ẹ̀yin, òun ló mọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá. Báwo ni ọ̀dẹ̀ òdùn bí ẹ̀sìn kó ti pọ̀pọ̀ ṣèṣe bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tí AFCON tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ní orílẹ̀-èdè Côte d'Ivoire? Bó o ní, báwo la ṣe ń ṣe sí? Kí ni ojú ìwòye yín? Kí ni èròǹgbà yín níbi tí a bá dé lọ́wọ́lọ́wọ́ báyìí? Ó dá mi lójú pọ̀ nǹkan ti di pé wọ́n ti di predictor báyìí. Ṣé ọ̀nà wọ́n predict ẹ̀ báyìí ló máa wọlé, ẹ̀ báyìí ló máa gbà, lágbájá ń lọ sẹ́ẹ̀, tàmẹ̀dù lọ sẹ́ẹ̀, ẹ̀ ti rí bó ṣe lọ. Aṣọ àwọn kan ló dáa ju, àwọn kan ní ò dáa jù. Ẹ̀ ṣáà mọ̀ gbé epo yẹ ẹnu. Gbogbo ẹ̀ náà la kó fi múra wa nínú dùn, la fi ń dunra wa nínú, torí tó wà ń gbòòrò àgbáyé gan, ó tó kéèyàn máa sọ pé ah, èyí ayé ò dùn mọ́. Aṣáàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kankan nu wo tí gbẹ̀mí ara ẹ̀ àti gbẹ́mọ́jèlé jẹ, a sì ti sọ pé Ọlọ́run ọba ò ṣètò. Káṣá máa tẹ̀síwájú láti máa dúpẹ́ lọ́wọ́ kábíyèsí ọba aláwùrábí, ọba tó dá ohun gbogbo. Ẹ bá àti ẹ̀ lè dúpẹ́ nǹkan kan, ẹ jẹ́ ká fọpẹ́ kan sọ pé Olúwa, mo ti dúpẹ́ pé ó dá ilé ayé tó jẹ́ kí n lè máa gbé bẹ̀. Bẹ́ẹ̀ ni eléyìí lálejò kẹ́mi kí n káàbọ̀ sórí ètò Ká Sálàyé lónìí. Lẹ́ẹ̀kan sí mo ní ọ̀dẹ̀ òdùn bí ọ̀dẹ̀ dùn ọ̀dà náà. Ẹ jẹ́ kí n fojú ìkejì mi náà kó tó di pa bọ́sàgbà mi ètò fún tọjọ́ tòní. Ẹ kú kalẹ̀.
Orúkọ tèmi ò tí ì yí padà, Tolúwalọpẹ́ Ìlúyẹmí lórúkọ tèmi. Tá à ń kí yín káàbọ̀ sórí ètò lọ́sàn-án ti tòní. Òní ọjọ́ ajé, a tún ti bẹ̀rẹ̀ náà ní ìgbà náà la parí ọdún 2023. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ a ti fẹ́ bọ́ sí àárín.
Ìdajì la wà, àárín kíni, on the 15.
A ti bọ́ sí ìdajì oṣù kìíní ọdún 2023. Eléyìí la fi ń gbà wá níyànjú. Gbogbo àwa tá a ti ṣe ìpinnu kan pé à, nǹkan báyìí ni mo fẹ́ ṣe lọ́dún yìí, nǹkan báyìí, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká fi ipá sọ pé dandan dandan ń gbọ́dọ̀ bó bá ṣe ń wá, tọ́lọ́run bá ṣe ń fún wa láǹfààní ẹ̀. Ìyẹn ò ní sọ pé ká wá lọ fi gbogbo ara Ká má gbé, mi ò sọ pé ká má gbé, irọ́ o, because a máa ń sọ nǹkan pé ẹni tí ò bá gbé ìgbésẹ̀, ó ń ṣe tán àti sọ pé
ká mọ̀ gbégbèsè o. Òun ti sọ, òun ti jọ̀wọ́.
So a dẹ̀ dúpẹ́ ẹ̀mí fún òpin ọ̀sẹ̀ tá a lò kọjá, fún gbogbo àwa tá a ní òde àríyá láti tá a lọ fún. A lérò pé dídùn lọ́sàn-án so ní.
Wọn gbọ́dọ̀ mọ bẹ́ẹ̀rẹ̀ bọ́dẹ̀ ẹ ṣe ẹni bó nǹkan ṣe múra òde àríyá ni abẹ́rẹ́ rí báyìí. Èmi mo sọ pé mo gbádùn àríyá rẹ̀, wọ́n ní pé thank God it's Friday.
Friday.
Ṣe àpá àtàdé wà lẹ́kọ̀ọ́ àlójútì kò síjọ́ táwọn ń gbégélé ayọ̀ àtọ́jú ajé o Bẹ́ẹ̀ ni à ń lọ ṣáà ni.
ní láì lọ sóde.
Aṣáàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣe dárúkọ yín báyìí.
Bẹ́ẹ̀ ni, a ti dárúkọ.
A ti dárúkọ.
Tolúwalọpẹ́ Ìlúyẹmí lórúkọ tèmi.
Ẹ káàbọ̀ sórí ètò Ká Sálàyé bí ààrẹ wáyé máa ń sọ náà nìyẹn, torí pé ṣe rí ìgbádùn òpin ọ̀sẹ̀. Èmi ò tiẹ̀ rí mọ́ọ̀tì náà ní òpin ọ̀sẹ̀ tó kọjá yìí, ṣùgbọ́n ọjọ́ ìsinmi ìyẹn àná, gbọ̀ngbọ̀n kan sí i. Gbogbo ọjọ́ tí mi ò jó ní ìyàpẹ́, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò lọ sí ṣọ́ọ̀ṣì níjọ́ ọdún. Ṣé wàá rí first Sunday, gbogbo àríyá la ṣe fi first Sunday ṣe. Èmi ò tiẹ̀ sí lẹ́kọ̀ọ́ náà, èmi náà ṣọlídé lọ. Ṣùgbọ́n ńgbà tó di àná, gbogbo ọjọ́ tí mo gbogbo tí mi jó ní first Sunday, mo wá papọ̀, wọ́n dá mi wọ́n ṣọ́ọ̀ṣì lánàá. Gbogbo ẹ̀ mọ́ túwẹ́ túwẹ́ túwẹ́, ṣé tí yẹn gbogbo bọ́dì la túwẹ́ àtúwẹ́ bọ́dì ní kíni. Èmi ò wá gba lọ́múṣọ tírì wá o, èmi ò ṣe ṣọ tírì, ṣùgbọ́n ní gbogbo fàájì báyìí mo bọ́ lọ́yìn ṣe nílé ìjọsìn lánàá. Báwo lẹ́yìn náà ṣe ṣe? Ọ̀dà, ẹ jẹ́ ká gba bí wọlé sórí ètò. Àwọn ìròyìn lọ́lọ́kọ̀ọ́jọ̀ kan ètò pọ̀ tó hàn dé àníkà mú ṣókí wá fún kábi tó ra létí. Èkó la wà, Èkó náà ni ó yẹ kó yé yín, Èkó for show, Èkó ṣáájú àwọn ìpínlẹ̀ yòókù tẹ̀lé ni pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè.
Aṣíwájú tèkó jẹ́ kò ní dẹni ẹ̀yìn àti gbogbo ìpínlẹ̀ tó kù. Bẹ́ẹ̀ ni ìpínlẹ̀ Èkó la wà ó, níbi tí adarí olùgbaninímọ̀ràn pàtàkì fún ìjọba gómìnà Sanwó-Olú nípa ti kíni, nípa ti agbègbè, environment ní o, ìmúrẹwà ní o, development, ìdàgbàsókè agbègbè, tó ti ń gba àwọn ará àdúgbò nímọ̀ràn pé ẹ jẹ́ ká ṣe àtìlẹ́yìn fún ìdàgbàsókè ní agbègbè wa.
Wọ́n pàrọwà yìí ní ìpàdé tó ń ṣe fún àwọn olùdarí agbègbè ní káàkiri nípínlẹ̀ Èkó. Wọ́n ṣe ìpàdé yìí. So tá bá dẹ̀ gbàgbé, wọ́n ní àgbájọwọ́
làbí sọ̀yà, àgbègbè àjèjì ọwọ́ kan gbẹ́rù dórí o.
So ìwọ máa ṣe tiẹ̀, kémi ṣe tèmi ní ìdàgbàsókè fi ń dé. So wọ́n pàrọwà yìí níbi ìpàdé tó ń ṣe fún àwọn àgbààgbà àti àwọn olùdarí agbègbè nípínlẹ̀ Èkó. Wọ́n dẹ̀ pàrọwà fún wọn pé ìlú Èkó ó ti ń lọ síbi òkè tẹ́lẹ̀, kò gbọ́dọ̀ So wọ́n pàrọwà yìí fún wọn pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀ láti mú kíni kí ìdàgbàsókè tó múnádóko kó túbọ̀ dé sípínlẹ̀ Èkó.
dẹni ẹ̀yìn rárá.
Wọ́n mú ìkíni wá látọ̀dọ̀ gómìnà, ìyẹn Babájídé Sanwó-Olú, nínú ìpàdé yìí, níbi tí Commissioner of Environment àti Permanent Secretary ní ministry yẹn tó ti ń bá àwọn adarí wọ̀nyí sọ̀rọ̀ pé ìlú Èkó tá a mọ̀ ní lórí àwọn ètò wa náà láti máa ń sọ pé àwọn ibì kan ṣì wà tó jẹ́ pé ìjọba ṣì nílò láti bá wa ṣe, ṣùgbọ́n ìjọba náà ò lè dá nìkan ṣe. Àwa tá a wà ní agbègbè yẹn náà la máa ránra wa lọ́wọ́. Bóyá à ń da pàǹtí sójú gọ́tà ni o, à ń dọ̀tí ojú pópó ni o, ìyẹn a fẹ́ mọ́. So àrọwà yìí náà ni wọ́n tún ń bọ̀ ń pa pé
ní nǹkan sí i kọ́lọ̀ ń jẹ́ wọn gbọ́ ẹ̀kọ́ bùn kúrò lẹ́kọ̀ọ́, ẹ má jà fi ọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ. Ẹ̀kọ́ bùn kúrò lẹ́kọ̀ọ́, bóyá àwa mọ ibi tá a ti kùnà àbí tá a ti ṣe déédéé.
Tá a ti ṣe
Torí mo rántí gbà ẹ ní ìgbà ayé Fáṣọlá tí mo sì mọ̀, màá máa ṣe àpèjúwe Fáṣọlá lóòrèkóòrè.
Bẹ́ẹ̀ ni.
Ìtorí ní àkókò gbà yẹn àkókò gbà yẹn mo wà ní, mo bá ìjọba ìpínlẹ̀, kì í ṣe ìjọba ìpínlẹ̀ Èkó, àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Èkó, mo bá wọn rìn lọ́pọ̀lọpọ̀ látàrí iṣẹ́ tí mò ń ṣe yìí náà ni.
Ipa tó ti kó ní
Tá a bá fẹ́ sọ nípa kéèyàn mú àkókò lọ́kùnkúndùn, gómìnà Rájí Fáṣọlá jẹ́ kan. Tá a bá dẹ̀ fẹ́ sọ nípa pé kéèyàn kó fojú sílẹ̀, kó mọ bó ṣe máa mú ọ̀dọ́ nísìnkún pé kinní kan, ó gbìyànjú. Lára àwọn ọmọ tí èmi máa ń ṣe talk pẹ̀lú, wọ́n wà lára àwọn tí ibẹ̀ náà mo ti pàdé àwọn ọmọ yẹn tó fi di pé àṣà àfẹ́ràn ara wa tá a fi jọ ń kọ́ wọ́n rìn níbi àkókò ìṣèjọba bàbá Fáṣọlá náà ni mo fi bá àwọn ọmọ yẹn pàdé tó pa bẹ́ẹ̀ sì ń kọ́ wọ́n rìn. Lára nǹkan tí bàbá Fáṣọlá ṣe tí ìdọ̀tí fi kúrò lẹ́kọ̀ọ́, ní ìmọ̀dí tó yẹ pọ̀n gómìnà tó wá lẹ́yìn ẹ̀ wọ́n gbé ìgbésẹ̀ náà, torí tí ó bá dẹ̀ yà ń sábà bẹ̀rẹ̀ sí gbé kámẹ́rà tá à ń lọ record, tá à ń sọ pé agbègbè ṣe kinní kan, gbẹ́nà máa ní pé àwọn ọ̀tá gómìnà ni.
Ló ṣe.
Gómìnà sì rè team plus team kọjá, ẹ̀ tó wá ṣe plus kún sí ẹbí play ẹbí plus kún báyìí, àti team àkọ́kọ́ àti plus tẹ̀ fi kún ní àkọ́kọ́, ìdọ̀tí pọ̀ lẹ́kọ̀ọ́. A mọ̀ pé díẹ̀ níjọba lè ṣe, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wà lọ́wọ́ aráàlú. Mo máa ń sọ lórí rédíò tí mo ti ń ṣètò nípínlẹ̀ Èkó náà wípé tí ìjọba bá fẹ́ ṣe àmúlò kí bídọ̀tí máa kúrò nípínlẹ̀ Èkó, wọn ò lè jókòó sọ́fíìsì wọn. Àwọn nǹkan kan wà tí wọ́n fi ń ṣàwàdà pé tán bá fẹ́ kán wá kàn sí mi, mi ò ní fún wọn láì dí àlọ́fẹ̀ẹ́, torí ẹ̀kan èèyàn tó fún Fáṣọlá lẹ́yìn ọgbọ́n yẹn, ìmọ̀ràn yẹn nígbà náà lọ́hùn, kì í ṣe púpọ̀ náà máa rè jẹ. Lára nǹkan tí ó ṣe fáwọn àwọn ọ̀dọ́ tó pọ̀ tán ríṣẹ́ ṣe ń gbà yẹn, láàárọ̀ kùtùkùtù báyìí nígbà yẹn, wọ́n máa rí i pé gbogbo àdúgbò wọ́n mójútó. Àtọ́ náà gbà tán náà ń pe ra wọn ní road manager àbí kí lẹ ṣe ń pè wọ́n náà, cleaner tó ń gbálé gbá títì, ṣe gbogbo ẹ̀. Ó ti rẹ̀ wọ́n, ó máa tó ó rẹ̀ wọ́n tó yẹ kó rẹ̀ wọ́n, torí mo jí gba abẹ́ bíríìjì onímọ́tò ti Agége Pen Cinema kọjá kó tó di pé a wá sórí ètò. Mo gba abẹ́ kọjá.
Time tí àkókò tí mo gbàbẹ̀ kọjá yẹn, bíi aago 6 kọjá àbí aago 7, bíi 6:37 ṣá.
Seven.
Ọmọbìnrin tó ń gba ilẹ̀ ní abẹ́ bíríìjì yìí ò tí ì dé, kò tí ì dé. Ṣùgbọ́n ní òdì kejì ẹ̀, níbi tó ti ṣe kinní kan, Women Development Center bí nǹkan tó ibẹ̀ yẹn, wọn àwọn kan tí wọ́n náà ti gbà.
Àwọn èèyàn tí wà níbẹ̀ tán sì ń gbà bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ó ṣeé ṣe kó ọmọbìnrin ti wá dé. Ṣe rí ìdọ̀tí tó wà níbi títí táwọn mọ́tò páàkì sí i, ó tó kéèyàn kọ́kọ́ dé, kó lọ jókòó, kó gbórí lé itan, kó máa ronú.
Kó fẹ́ níbẹ̀ yẹn.
Mo máa ń wò pé ṣé àwọn tó ń tajà lábẹ́ bíríìjì lálẹ́, tó bá ti lọ, wọ́n máa filẹ̀ ń bẹ̀.
Ṣé kí ni iṣẹ́ àbí wọ́n máa filẹ̀ síbẹ̀?
Ṣé báwọn kan náà ń gbowó lọ́wọ́ wọn?
Àbí o
Tẹ́ bá sọ pé ẹ̀ ń fún àwọn tó ń gbálẹ̀ lówó, ṣé owó tẹ̀ ń fún wọn ó dọ́gba pẹ̀lú iṣẹ́ tó ń ṣe lábẹ́ bíríìjì?
ṣó tó iṣẹ́ tó ń ṣe lábẹ́ bridge yẹn, òórùn tó wà, ah.
Ẹ wò ó. Ah, ẹ tó wá rí wọn tó wá bàjẹ́. Mo wà lábẹ́ jẹ́ ìyá, bóyá ọ̀rọ̀ ọjọ́ mi ni ṣé rí corruption sí lọ́rọ̀ owó nìkan, ìdọ̀tí ara wa gan corruption ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ìdọ̀tí ti pọ̀ jù.
Ẹ ò tó bá dijọ́ mi ọ̀rọ̀ ọjọ́ mi, ìdọ̀tí ti pọ̀ jù lẹ́kọ̀ọ́. Tàbá ní ká máa sọ gbogbo ìgbà ń sẹ̀wọ̀n nípa kórìíra gómìnà ni wọ́n kórìíra gómìnà. Ẹ̀yin aráàlú gan ẹ dọ̀tí, ẹ dọ̀tí. Bẹ́ẹ̀ lómi bá sọ̀rọ̀ báyìí gan, ìdọ̀tí lọ́rọ̀ ẹ̀, òórùn tó jáde lẹ́nu ẹ̀ ìdọ̀tí, ọ̀rọ̀ tó sọ jáde ìdọ̀tí, ara ẹ̀ ìdọ̀tí, ìdọ̀tí pọ̀. Plus team plus tẹ́ gbé jáde, bóyá kakú yọ plus ibẹ̀ kúrò, kákọ́ parí teams nìkan tó dẹ̀ pé ńgbà tá a tó fi plus sí i, ó tún wá wá peléke sí i.
Ká padà sórí tíìmù ó tún wá peléke, Ó peléke sí ni.
Tó ẹ̀yà ọ̀ jẹ́ ká kúrò nípínlẹ̀ Èkó, torí àwọn kan ti ń gbóná gà, wọ́n gorí àga, wọ́n gòkè, wọ́n sọ̀kalẹ̀. Wọ́n bá ní pé ká lọ sí ìpínlẹ̀ Kwara lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìpínlẹ̀ Kwara làwa ń tẹ̀sẹ̀ lọ báyìí. Kí nìkan tó bá ìròyìn wọlé jáde láti ìpínlẹ̀ Kwara? Gómìnà ni o.
Gómìnà Abdulrasaq Abdul Fattah, wọ́n ti ṣàtìlẹ́yìn wọn.
Fatai. Abdulrahman Abdulrazak.
Abdulrasaq pé àwọn máa ṣe àtìlẹ́yìn fún ètò ìdájọ́ ní ìpínlẹ̀ Kwara. So ní ibo náà ti ń sọ̀rọ̀, náà ti ń fi ọ̀rọ̀ ìlédè níbi ètò láti bẹ̀rẹ̀ ètò ìdájọ́, ìyẹn tá à ń pè ní legal year fún ọdún 2023 2024.
Legal year 24.
So ibẹ̀ náà ti ń fọ̀rọ̀ ìlédè pé ókè o, a ti ń ṣe látẹ̀yìnwá, ṣùgbọ́n a tún fẹ́ a máa ṣe sí i, a máa ṣe sí i.
A máa ṣe takuntakun sí i.
Lára nǹkan ìpinnu tán dẹ̀ ṣe ni pé gbogbo àwọn ilé ẹjọ́ tó wà káàkiri ìpínlẹ̀ Kwara, àwọn ṣetán láti tún ṣe. Wọ́n tiẹ̀ fi léde pé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ láwọn ibì kọ̀ọ̀kan, nítorí adájọ́ àgbà ìpínlẹ̀ yẹn ó
Múlẹ̀.
fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní àwọn ibì kan. So wọ́n dẹ̀ tún sọ pé ká gbogbo ilé ẹjọ́ tó wà nípínlẹ̀ Kwara làwọn ṣetán láti ṣàtúnṣe sí, láti lè jẹ́ pé ó ṣe é wò lójú, ó dẹ̀ bá tòde òní mu. Lẹ́yìn yẹn, wọ́n tún sọ pé àwọn máa fi kún àwọn adájọ́. Wọ́n ní nígbà tí gómìnà Èdè náà ní wọ́n ti yan adájọ́ márùn-ún àkọ́kọ́, wọ́n tún yan mẹ́fà kan láìpẹ́ yìí náà.
Ó ti yan adájọ́ bíi márùn-ún kan.
So ní kò kárí ẹ̀, wọ́n ti ń lọ bí wọ́n ní tán bá wá approve ẹ̀ tán, because ó wà ní NJC lọ́wọ́ tán ń gbé yẹ̀wò pé ṣé ká gbà wọ́n ni, ṣé ká fọwọ́ lù ẹ̀hẹ̀n.
Ṣé ká mú wọn wọlé ni?
So wọ́n ní tán bá ṣe yẹn tán, gbogbo ẹ̀ máa pé 24, pé ìyẹn máa jẹ́ nọ́mbà tó pọ̀ jù ní àtìgbà tí ìpínlẹ̀ Kwara ti wà. So inú wọn dùn, wọ́n dẹ̀ sọ pé gbogbo àtìlẹ́yìn tí ètò ìṣèjọba àwọn adájọ́, ìṣèjọba tí
Àwarawa. Ẹ̀ka adájọ́, ẹ̀ka ti ìdájọ́.
Àwọn ṣetán láti ṣàtìlẹ́yìn fún wọn, àtìlẹ́yìn tó gbọ̀ngbà.
Láti ṣàtìlẹ́yìn fún
So wọ́n sọ pé àwọn máa fún wọn. So pé kí dẹ̀ nìdí tán fi ń sọ bẹ́ẹ̀ pé àwọn máa lè jọ ṣiṣẹ́ pọ̀
ṣiṣẹ́ papọ̀. Iṣẹ́ pọ̀ yìí ló máa fẹ́ dàbí nǹkan mìíràn.
Tó bá ti ń No, ẹ mọ̀,
Separation of power gbọ́dọ̀ wà. Separation of power gbọ́dọ̀ wà, dákun.
ó lè má jẹ́ pé
Wọ́n á jọ gbọ́ra wọn yé. Á gbọ́ra wọn yé.
nǹkan tí èdè tí mo fẹ́ lò yẹn, wọ́n á jọ gbọ́ra wọn yé, kò ní sí ìkùnsínú àbí bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ọ̀dà náà. Kọ́lọ̀ jẹ́ kó jẹ́ ìgbọ́ra ìgbọ́ra ẹni yé. Òun náà ló máa jẹ́ ẹni tó jẹ́ adájọ́ àgbà ní ìpínlẹ̀ Kwara, ìyẹn Justice Abiodun Adébára, olóòlù gómìnà Abdulrasaq ní ọ̀gọ́ ẹnu fún àwọn ìgbésẹ̀ tó ń gbé ní ìsọ́sì jẹ́ pé kọmíṣánná fún ti ẹ̀ka ìdájọ́, ìyẹn Senior Ibrahim Sulaiman, tó ń ṣe ègbè lẹ́yìn nǹkan tí wọ́n sọ.
Lọ́gọ ẹnu.
Gẹ́gẹ́ bá jẹ́ kí oníkálukú kó dúró lórí ọwọ́ ẹ̀, kí check and balance kó lè wà.
Kó lè wà.
Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, gbọ́ra ẹni yé. Ẹ jẹ́ kí check and balance wà o. Ẹni tó ń dájọ́, ẹni tó ń ṣẹjọ́, ẹni tó ń ṣòfin, kó ronú dáadáa òfin tó fẹ́ ṣe, Ṣé kò ní yín oníbọn lẹ́sẹ̀?
Kó má ṣègbè lẹ́yìn. tó ń mú lò.
Ẹ̀yin tẹ̀sí fẹ́ túmọ̀ òfin náà, ẹ túmọ̀ ẹ̀ kó mọ̀ rẹ̀ pé ẹgbẹ́bí fún aláre. Gómìnà náà tó yẹ pé àwọn náà gbọ́dọ̀ fọwọ́ ṣìnkún òfin mú ìdájọ́ tó bá ṣe. Ẹ̀yin náà ṣe, ẹ̀yin executive. Ẹ̀yin tá à ń bẹ̀rẹ̀ lọ́wọ́ yín ni pé mélòó nínú àwọn tó ti dájọ́ kú fún nípínlẹ̀ Kwara ni gómìnà ti buwọ́ lù? Ẹ lè dáhùn. Ó dáa náà. Orí bíbọ́ kọ́ lóògùn orí fífọ́. Ó dáa, ẹ já tẹ̀síwájú lórí àwọn ìròyìn tó hàn dé. Ìwọ ká tó tẹ̀síwájú, jẹ́ ká dé lágbára káwọn nǹkan tán ní fún wa bẹ́ẹ̀. Ẹ kú kàlẹ́ lọ́dẹ. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Wọ́n ní pé ká gbàdúrà fún Jerusalem, ẹni tó bá fẹ́ yóò ṣe rere. Bá a ṣe ń gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà, ká gbàdúrà pọ́n fún ìpínlẹ̀ wa, ká gbàdúrà fún agbègbè tá a wà. Bàbá ṣe wá ń gbàdúrà náà, jẹ́ ká máa gbé ìgbésẹ̀. Ìgbésẹ̀ yìí náà ni gómìnà ti ìpínlẹ̀ Borno ètò gbé Zulum yanjú aáwọ̀ tó wà láàrin Fúlàní àti àwọn àgbẹ̀.
Ní ìpínlẹ̀ Borno ní gómìnà ìyẹn Professor Babagana Zulum tó ti gbégbèsè pé láti pẹ̀tù sáwọ̀ láàrin àwọn
darandaran, daranjẹ
àti àwọn àgbẹ̀ nípínlẹ̀ wọn.
àgbẹ̀
Tábà láti ìṣèjọba àná ní awuyewuye ti pọ̀, kò ń dẹ̀ ń ṣe ìpínlẹ̀ Borno nìkan, Káàkiri orílẹ̀-èdè wa ní tó yẹ pé wọ́n máa ń para wọn, kán ba ohun ọ̀sìn jẹ́, kán pa màálù wọn, kán so gómìnà tí wàá wòye pé kò yẹ kí kinní máa tẹ̀síwájú bẹ́ẹ̀.
ẹ wà káàkiri ni.
Látàrí èyí ni gómìnà ṣe wòye pé ok, kóun kọ́kọ́ gbé ìgbìmọ̀ kan kalẹ̀. Lákọ̀ọ́kọ́ náà, aáwọ̀ tó wà lọ́wọ́lọ́wọ́ wọ́n ti yanjú ẹ̀, ṣùgbọ́n wọ́n tún wá gbé ìgbìmọ̀ kan kalẹ̀ láti lọ wo ibi tí ìṣẹ̀lẹ̀ yìí ti jẹyọ, kí ni nǹkan tó ń fà á tó fi ń jẹ́ pé lemọ́lemọ́ ni irú ìṣẹ̀lẹ̀ báyìí ń ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ ti wòye pé irú ìgbìmọ̀ yìí náà wọ́n máa rí sí pé irú ìṣẹ̀lẹ̀ báyìí bóyá tó bá tiẹ̀ máa wáyé, kò ní jẹ́ nǹkan tó máa jẹ́ eléyìí tó máa gbẹ̀mí àbí tó máa jẹ́ lílá. Pé àwọn ti pète fún ìgbìmọ̀ yẹn pé láti bójútó ọ̀rọ̀ láàrin àwọn darandaran àti àwọn àgbẹ̀, pé kó má sí kùnsínú, kó má sí ìjà, kó má sí fàákájà, kí gbogbo nǹkan kó lè máa lọ. Tá a bá dẹ̀ gbàgbé, tí àgbẹ̀ àti àwọn adaran
Ń tágbẹ̀ ń gbìn, ó ní ẹran tí darandaran ń dà ló ń jẹ.
Yàtọ̀ sí Òun náà ni nǹkan tí mò ń sọ nìyẹn pé táwọn méjì tán bá wà on the same, Ebi máa para ìlú.
Méjèèjì làwa ń jẹ. Ebi ó para ìlú.
So báyà ara di tí gómìnà ṣe wò, jẹ́ n tètè wá wọ̀rọ̀ fọ̀ wọ̀rọ̀ kọ̀.
Ohun tí ò yé mi bẹ́ẹ̀ ni pé ṣebí gbà kan wọ́n ní nígbà ààrẹ àná tó ń gbé òfin tó ń dá, ẹ jẹ́ ká pè lábàá, ẹ má jẹ́ ń pè lófin, àbá ètò di pé gbogbo olú bẹ̀rẹ̀ sí ń gba bí gbàgbọ́ ọtí tó ní gbogbo ìpínlẹ̀ kọ̀ọ̀kan wọ́n gbọ́dọ̀ fi ilẹ̀ lẹ̀ fún ranch fún àwọn Fúlàní. Kílẹ̀ eléyìí bàbá, ẹni tó bá fẹ́ ṣerú ẹ̀ kó wá ra lẹ̀ ni àníyànda. Ẹ̀yìn ọ̀rẹ́ yìí tó wáyé mi pé ṣé wọ́n ti pa ìgbésẹ̀ yẹn tì ni àbí ó sì ń tẹ̀síwájú? Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí gómìnà sọ ń sìn, ó ní pé Borno bíi ẹ̀yà mẹ́ta ṣùgbọ́n tó ní àṣà kan náà òun ló ń gbé ń bẹ̀. Ó ní Fúlàní wà ń bẹ̀, Shuwas wà ń bẹ̀, Kanuri wà ń bẹ̀. Ó ní agrarian community làwọn. Ohun tí ò wáyé òun ni wàhálà tó ń ṣẹlẹ̀ láàárín àgbẹ̀ ọlọ́gbìn àti àgbẹ̀ onídarandaran jẹ. Òun ni òye òun. Wọ́n sábà sì gbàgbé àti ṣe bí àwàdà ń sìn. Tolú ní bá méjì bá gbọ́ra wọn yé, ebi ó pa wá o.
Kò sóúnjẹ.
Torí pé ohun tí àgbẹ̀ ọlọ́gbìn gbìn ni ohun tí àgbẹ̀ ẹlẹ́ran ọ̀sìn ẹran wọn tó ń jẹ ni. Ṣé dandan wá ni kó wá bọ́ sóko tí ọ̀gbìn ọlọ́gbìn gbìn kó mọ bàjẹ́ àbí kó mọ jẹ́?
Sóko olóko kó lọ máa bàjẹ́.
Nítorí túmọ̀ sí pé bọ́yẹn ṣe fúnra wọn lókè ọ̀yà náà ṣe fún wa ara fún wa ní ìsàlẹ̀ ọ̀yà, ìyẹn ní south bí báyìí.
Nísàlẹ̀ ńbí.
Mo pè nísàlẹ̀ ọ̀yà ní òkè ọ̀yà, òkè ọ̀yà lẹ́ ń pè. Àwọn ará ìsàlẹ̀ ń bí kankan náà ni wọ́n ń ṣe tó ń pọ́n lu oko olóko tí wọ́n sì ń ba ohun ọ̀gbìn jẹ́. Pẹ̀lú ìgbésẹ̀ tí wọ́n ń gbé ẹ̀yẹ, mo máa ń rò ó yẹ kí àwọn gómìnà kí wọ́n máa ṣàwòkọ́ṣe tó dára lára ara wọn. Irú bàbá Zulum bó ṣe pín palliative, ó dẹ̀ sọ̀rọ̀, ó ní palliative ò lè kan gbogbo èèyàn. Ó ní ṣùgbọ́n ìpínlẹ̀ wọn kò sí awuyewuye, kò sí ọ̀rọ̀ pé kinní kan. Tẹ́ bá wo aáwọ̀ tó lọ yanjú iná, ó jókòó sáàrin wọn pẹ̀lú kinní. Ṣé irú eléyìí ló máa lo entourage mọ́tò 12 tó bá ń lọ nìkan?
So ó ti súnmọ́ àwọn èèyàn fún rẹ̀.
Tó súnmọ́ aráàlú fúnra rẹ̀. Tí bàbá ìgan tiẹ̀ ju kánsẹ́lọ̀, ju ti kánsẹ́lọ̀ lọ. Mo fẹ́ sọ pé ó ti gbaṣẹ́ kánsẹ́lọ̀ pọ̀ mọ́ṣẹ́ pẹ̀lú bó ṣe ń ṣe. Ó ń lọ sáàrin àwọn aráàlú fúnra ẹ̀, ló ń pín nǹkan fúnra ńgbà tó mọ̀ pé ìwà jẹbánu báwọn èèyàn wa lára. Bẹ́ẹ̀ bá kó 12 fún wọn, akọyọ méjì pamọ́ sílé, á tún wá fi mẹ́rin mẹ́wàá rán yàn. Ẹni tó ránṣẹ́ á tún rán lòmíì
iṣẹ́. O bàbá.
Wọ́n kó 12 fẹ́rẹ́ pín fáráàlú, akọyọ méjì pamọ́ sínú ilé. Ó ránṣẹ́ ni o, òun náà tún rán yàn. Ó tún rán gbẹ̀ẹ́dẹ́, tó rán tinú díẹ̀. Ìyẹn náà tún wọ́n pé ọgọ́ òkú tẹ̀lé mi lọ́jọ́ ìtẹ́jú ẹyọ kan, ẹ̀yìn ò rẹ̀yìn. Ibi tó ní kókó dé, ó lè mọ́ ju márùn-ún àbí mẹ́fà lọ. Wọ́n wá níjọba ò ṣe, báwo ló yẹ fẹ́ ṣe é? Nígbà jẹ́ pé ìwọ tán ránṣẹ́ gan, ìwọ náà tún ti lọ́mọ ẹ̀yìn. Kí náà yẹn pè wọ́n náà?
Amúgbálẹ́gbẹ̀ẹ́.
Ẹsẹ̀ kọ́lẹ̀ pè wọ́n.
Olùdámọ̀ràn àti amúgbálẹ́gbẹ̀ẹ́.
Olùdámọ̀ràn tó dámọ̀ràn, òun náà tó ní olùdámọ̀ràn tó dámọ̀ràn. Ẹsẹ̀ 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 a kò máa tẹ̀lé ni. Ó dà o, kí ló tó ṣẹlẹ̀, kí ló tẹ̀lé? Ẹ jẹ́ ká ṣe kéde ká wá sí ilé agbára ń bínú. Tá a bá máa padà dé, àwa ṣe ìtẹ̀síwájú. Àbí irọ́ o? Ah, bàbá wo bínú ọ tá a bá sọ eléyìí. Ọ̀jọ̀gbọ́n wa ní Calabar Unical, ó máa bínú tá a bá sọ ká tó lọ sílé agbára, ó máa bínú. Wọ́n ní kó lọ ṣe Àyẹ̀wò ojú ẹ̀.
àyẹ̀wò ojú ẹ̀.
Pòfẹ́sọ̀ yìí ó ṣáà ní nǹkan tó ṣàṣe kó tó dẹni tí ọ̀jọ̀gbọ́n pòfẹ́sọ̀ lọ́nlọ́hùn.
Professor of law tó jẹ́ pé àwọn náà ń ṣòfin, wọ́n mọ òfin, wọ́n ń túmọ̀ òfin, wọ́n mọ òfin, wọ́n dẹ̀ ń túmọ̀ ẹ̀. Professor ni. Ó ṣe nǹkan tó ó jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́ pé láti bí ọdún tó kọjá àbí díẹ̀ sẹ́yìn ni arákùnrin ti wà nù hílàhílo yìí. Kí ni ẹ̀sùn tó ń fi kàn án? Sexual assault fún àwọn ọmọ iléèwé. Àwọn ọmọ iléèwé, pàápàá àwọn obìnrin náà fi ọ̀rọ̀ ìlédè pé, ah, bàbá ò jẹ́ agbádùn iléèwé o, ọ̀tọ̀ ni nǹkan tá a wá ṣe níléèwé o, ọ̀tọ̀ ni nǹkan tí bàbá fi ń lọ̀ wá. Kò tún ṣe lecturer nìkan, wọ́n tún jẹ́ dean, adarí ẹ̀ka ní iléèwé yẹn, ní iléèwé University of Calabar.
adarí Dean Faculty, Dean of Law.
Dean of Law. So a lè sọ pé wọn ò mọ pé kinní ò dáa. So ẹ̀ṣẹ̀ ó dẹ̀ ti ṣẹ̀ mọ́ wọn lọ́wọ́, wọ́n ti àwọn èèyàn ti
Ẹ̀rí máa jẹ́ mi, ẹ̀wọ̀n ẹ̀rí máa jẹ́ mi ìṣó àrídájú tó wà dáadáa.
àwọn ẹ̀rí ti wà pé So ilé ẹ̀ wọ́n ti rán wọn, ó dà pé correctional center náà wà, ṣùgbọ́n nínú correction center yẹn náà ti ń bá wọn sọ pé, "Ah, ẹ bá wa yọ̀ǹda wọn." Ẹ bí ó fẹ́ dàbí ẹni pé ojú wọn ò fẹ́.
Ojú wọn ṣe wò bàìbàì.
So ilé ẹjọ́ dẹ̀ wò pé ok, kò sí ṣíṣe, kò sáì ṣe, kán yọ̀ǹda láti lọ mójútó ọ̀rọ̀ ojú yìí. Wọ́n dẹ̀ fún wọn, ó dà pé bí ọ̀sẹ̀ 2 péré náà gbà wọ́n láàyè láti between 6th of January and 20 something, pé kán láàrin ọ̀sẹ̀ 2 yẹn kán sáré lọ fi ṣe ìtọ́jú yẹn, kán lọ fi ṣe nǹkan tó máa yẹ kán ṣe. So kán dẹ̀ padà wá ní on the 25 ni wọ́n máa tún bẹ̀rẹ̀ ẹjọ́ yẹn. So nǹkan tá àrọwà táwa ń gbà ní, ok, a ti ní a ní àwọn ẹ̀rí, kí wá ní nǹkan tó ṣe ń dá ẹjọ́ ìdúró? Àmọ́ wọn ò lè déédéé dájọ́ náà, wọn ò lè déédéé dá.
Ẹ̀rí wà ńlẹ̀, ẹ̀rí wà
ṣùgbọ́n ẹ̀rí wà ńlẹ̀, ṣùgbọ́n kán bá wa
wọ́n sun náà ni. Ó dà pé àwọn adájọ́ yàn bá àwọn dẹnu ṣé adájọ́, agbẹjọ́rò.
Agbẹjọ́rò.
Agbẹjọ́rò, bóyá bá ká pè báyìí pé adájọ́, olùpẹ̀jọ́ àti olùjẹ́jọ́.
Olùjẹ́jọ́.
Tí adájọ́ bóyá inú wọn máa ń dùn bí ẹjọ́ ṣe ń pẹ́ sí, A lè sọ.
Bọ́n ṣe ń sún síwájú ẹ̀.
Àbí bóyá olùpẹ̀jọ́ a máa wò pé ńgbà tó yẹ bá ń sùn tá bá ń delay, olùpẹ̀jọ́ lè delay, olùjẹ́jọ́ ó lè máa delay pé tó bá yá ojú àfò pé kìnìún kan.
Máa wá delay tactics ẹ̀ o. Olùjẹ́jọ́ ló máa wá delay tactics pé Wọ́n á yọ̀ǹda wọn.
Torí láti wà tí wọ́n wà báyìí, Ó tó bí ọjọ́ mélòó kankan tó gbé lọ sí ilé ẹjọ́ tó wà nílùú Àbújá. Bó ṣe jẹ́ pé UNICAN ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, wọ́n ní pé ilé ẹjọ́ kan tó wà nílùú Àbújá ó pa á láṣẹ wípé Cyril Ndifor kí ó wà ní tó jẹ́ adarí ẹ̀ka ìmọ̀ ìkẹ́kọ̀ọ́ òfin kó wà ní àhámọ́ gẹ́gẹ́ bí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Irú ẹ̀sùn wo ni? Onípele mẹ́rin ni, ṣùgbọ́n nípa àwọn tó gbẹ́jọ́ náà ni pé Anti-Corruption Agency Independent Corrupt Practices Commission, òun ló gbé ẹjọ́ yẹn lọ sí ilé ẹjọ́. Àwọn olùpẹ̀jọ́ látàrí ẹ̀sùn tán fi kàn án, àwọn náà fẹ̀sùn kàn àwọn obìnrin náà fẹ̀sùn kàn bàbá. Bàbá ní pé bàbá kò sọ bí bàbá rọmọ rẹwà wọn lójú òkè rẹwà kó mọ́ lọ. Èmi tí bàbá bá sọ̀rọ̀ ètò bá gọ́, èmi tí bàbá sì gbà wọlé, bàbá ní kán máa fi fọ́nrán kán yára wọn, kán fi kán ṣe ní hòhò, àbí kán ṣe ní fọ́nrán, àbí kán ya fọ́tò ẹ̀ kán fi ṣọwọ́ sóhun. Àwọn tí ò bá ti ṣe, ọlọ́jọ́ gbọgbọrọ ni ẹ̀kọ́ yín. Ẹ̀ ń gba Justice James Ọmọtọ́ṣọ́ ló pa láṣẹ pé pẹ̀lú gbogbo ohun tó gbé kalẹ̀ síwájú àwọn bàbá lọ farapamọ́ sí ọgbà àtúnṣe, ìyẹn correctional center, pé kó wà níbẹ̀ náà. Níbẹ̀ náà sọ pé Bọ̀dá Tolú náà sọ, Ìlúyẹmí ló sọ yìí pé wọ́n lójú bàbá ń wò báyìí báyìí náà fi ní kó lọ ṣe ìtọ́jú ojú, bóyá wọ́n máa wá fọ ojú ni o, ojú tó ti wo oríṣiríṣi tó tọ́nà
ó yẹ kó
àdàmọ̀ bóyá àwọn ọmọ tí wọ́n rò pẹ́jọ́ yìí ti ń pẹ́ jù òní wọ́n bẹ̀rẹ̀ sí ń gbàdúrà pé tí àìbámọ̀ lè dá ẹjọ́ yìí nù, kí bàbá má fara rọ, kó má fara rí, a lè sọ bóyá àwọn náà lọ gbọ́n nǹkan sí bàbá lójú, bóyá bí ọgbà ẹ̀wọ̀n táyà àgbà tó ṣe kí ṣọgbà ẹ̀wọ̀n ọgbà tó ṣe tán sì wà, bóyá bẹ́ẹ̀ ni wọ́n ti gbọ́n nǹkan sí bàbá lójú, a lè sọ. Ṣùgbọ́n sáà ní pé bàbá lọ gba ìtọ́jú. Tí bàbá bá dé láti rí ìtọ́jú, á tún wọn fi tó yín létí bó ṣe ń lọ. Ẹ jẹ́ ká dé lágbára tá a bá padà dé, àwọn ìròyìn tó hàn dé ètò tó kàn á máa fi tó yín létí. Ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà sí ilé agodo. A ṣe wà ní orílẹ̀-èdè olúùlú orílẹ̀-èdè Nàìjíríà, yẹn ìlú Àbújá. Ìta fẹ́ fi tó yín létí ni ọ̀rọ̀ tó ti lè ṣe ọlọ́pàá jáde, àwọn ọ̀rọ̀ bíi méjì kan, ṣùgbọ́n yẹ ká sọ ilé. Wọ́n ní pé ọlọ́pàá fèsì lé ọ̀rọ̀ nípa igbe ènìyàn tí wọ́n jí gbé ní ìlú Àbújá. Ẹ̀pọ̀ tí ń gbèpò yí ẹnu wọn náà jiyàn gbàgbé láàrin ọdún kan láàrin 2023 sí 2024 January.
sí ọdún táwa yìí. Agbẹnusọ ọlọ́pàá ní olú ìlú orílẹ̀-èdè wa, ìyẹn Force PRO ní FCT, arábìnrin ó ti fìdí léde pé lóòótọ́ àwọn ò sọ pé wọn ò jíyàn gbé o ní àwọn agbègbè kan bíi Àpò àti Apo Villa àti bẹ́ẹ̀ Kuje or something like that, pé wọ́n jí àwọn èèyàn gbé, ṣùgbọ́n náà òǹkà táwọn èèyàn ń fi léde kò tó bẹ́ẹ̀ pé wọ́n jí èèyàn igba gbé.
Alálàsọdùn làwọn aráàlú.
Kò tó yẹn o. Láti December 23 sí ọdún tá a wà yìí ni ìròyìn fi léde pé wọ́n jí èèyàn igba gbé, ṣùgbọ́n agbẹnusọ ọlọ́pàá ní olú ilẹ̀ wa ó ti sọ pé rárá o, kò rí bẹ́ẹ̀ o. Lóòótọ́ náà jí àwọn èèyàn gbé, àwọn dẹ̀ sì ń gbégbèsè láti bóyá pé wọ́n máa rí àwọn ẹni gbà sílẹ̀, ṣùgbọ́n iye tán dárúkọ yẹn kò tó yẹn, ṣùgbọ́n àwọn tí ń ṣe akitiyan láti rí i pé àwọn gba ìtúsílẹ̀ àwọn tán ti jí gbé yìí, láti lé pé àwọn dẹ̀ ti ń gbégbèsè láti mú pé irú ìwà báyìí náà ó dẹ̀ kó dẹ́kun, pàápàá tó tún wá jẹ́ olú ilẹ̀ wa.
Kò síbi tí ìṣe ò sí, kò síbi ibo ni nígbà tí mò ń àkókò ọdún yìí, àwọn ìrìnàjò kan tí mo rìn tí mo àwọn náà lọ fún tọ́rí ìrìnàjò afẹ́, ẹ jẹ́ kí n pè ní ìrìnàjò afẹ́ tí mo ṣe. Mo kọ́ ní pé mọ́tò wọn ní alẹ́ ni mo padà, ìgbà tí mo fi padà mo pẹ́ kí n tó kúrò, alẹ́ ni mo wá fi wọ ìpínlẹ̀ Èkó lópòpónà Lagos Ìbàdàn, márosẹ̀ Èkó síbàdàn. Báyìí wọ́n wò pé àpótí ẹ̀rí làwa jàre, kọ́ ló ṣàánú wa tí wọ́n ló gbèrú àwa yìí.
Ẹni tó bá dábẹ́ bí yúsà yóò fẹ́ jẹ wẹ̀ ni. Yúsà dé àpótí ẹ̀rí mú. Kò give testimony, àwọn èèyàn ló testimony lẹ́yìn ẹ̀.
Ó bá bẹ́ẹ̀ lọ.
Wọ́n á pè wá dírẹ́fà pé àwọn tó dẹ̀ wá wọ́n á kíní kan mọ́ ni èmi dẹ̀ inú mi dẹ̀ ń dùn bí torí mọ́tò tó lẹ́sẹ̀ tó kílẹ̀ dáadáa ni.
Tó dúró dáadáa ni.
Ẹ mọ orú mọ́tò tó kì í ṣe àwọn fẹlẹ́fẹlẹ́ mọ́tò, àwọn mọ́tò tó rí ní kì tó ní kì mí dáadáa. Tí n bá dẹ̀ ti wà nínú mọ́tò bẹ́ẹ̀ náà, ọkàn mi máa ń balẹ̀ ni. Ẹ rò pé bóyá ẹ̀rọ pé kíní kan kó rí ẹsẹ̀ Jésù mo jókòó sínú mọ́tò ni, kò sí ni. Bàbá mi lọ́lọ́kọ̀ tí ń wakọ̀ tó ń ṣe lọ́ba yìí, mo ní ah, lọ́ba ní pàtà àti wá dé ibo náà pé bẹ̀yẹn wà ti fẹ́ dé àdúgbò náà, pàdúgbò yẹn náà, ibi tẹ́ MFM wà yìí.
Mòwe. No.
Àti kọjá Mòwe, mi morúkọ mi rán tí màá yìí sọ. Dírẹ́bà wa ní ẹ̀hẹ́n, ó wá ṣèdí báyìí. Mo ní kí ló dé? Ó láti dé Èkó. Ah, mo ní tá a ti dé Èkó láti Rìdíìmù.
Lẹ́nu gbà
Ó mọ̀ pé láti Rìdíìmù láti dé Èkó ni. Ó náà mọ̀ pé láti Rìdíìmù láti dé Èkó. Ó ní mo lè pẹ́ lórí ìrìn yìí o. Ṣé mọ́tò kan cruise ni, mọ́tò cruise ni. Tẹ́ bá wà náà, ẹ̀yin náà mọ̀ pé wọ mọ́tò, ẹ wọkọ̀, kì í ṣe mo wọkọ̀. Tẹ́ bá bọ́lẹ̀ gbọ́, ẹ máa tún gbóòórùn ara yín, eléyìí ṣerú yẹn. Ẹ wá ní èyàn pé ó ní torí àwọn tó ń pariwo ni, torí àwọn èèyàn yín tó ń sọ̀rọ̀ lòun ò ṣe. Mo ṣe bí pẹ̀lú ìlà wà wájú. Kí lẹ́yìn tí ó ń pè mí, àǹtí ẹ kíní kan, mo ní ẹ̀fọ́ kan balẹ̀, bàbá mi lọ́lọ́kọ̀ àti wakọ̀ tí mo sọ fún wọn nìyẹn. Ó nígbà náà máa lọ report pé kíní, mo náà ṣe máa report yín pé kíní kan. Kí ni nǹkan táwọn tí mo fẹ́ sọ gangan? Ó níbi tí ká tó dé Redeem yẹn, ipe pàápàá jùlọ ní interchange àbí kí náà ń pè Ṣàgámù.
Ṣàgámù.
Ó ní òun fẹ́ kí ilẹ̀ ṣóun sí. Mo ní pé kí lè ó máa ń tí mọ́tò kan bá dúró, ẹ kàn máa tẹ̀léra yín lọ, àwọn ọmọ máa kẹ́tọ́ máa kàn cross yín ni pé kìnìún ọ̀nà kì í dúró. Tí mọ́tò kan bá ti wà wájú ẹ, táyé bá ti wà, ètè yọ ọ̀sẹ̀ má tẹ̀lé. Ó ní pé mo ní ẹ̀, ó ní bó ṣe ń kó àwọn èèyàn ó nìyẹn. Mo ní wá kó gbogbo ẹbí tó wà ní mọ́tò yìí. Ó lè gbọ́ táwọn ẹbí mẹ́jọ tán kó ẹ̀ tí gbọ́ mẹ́tàn kó. Nǹkan tí arábìnrin Joseph Adéyí tó ń sọ, àwọn fẹ́ wá wọ́ ẹ̀bọ̀lẹ̀ ní ìlú Àbújá. Ọ̀dà kì í ṣe ìlú Àbújá nìkan, káàkiri ni. Ẹni tó ń wa mọ́tò gan, orí ẹ̀mí ẹ̀ báyìí, orí ètò ẹ̀ ló wà. Àwọn ẹlòmíì tó bá fẹ́ rìnrìn àjò láti ibì kan síbì kan, wọ́n fòrò nìkan léde àwọn agbègbè kan ní Ifọ̀, kábóyá ká tó dé Fọ̀, Ṣàngó lọ sọ́nà ọ̀nà Winners yẹn kankan yẹn. Wọ́n ní mọ́tò kóró pé kónkóló kónkóló báyìí náà fi ń ká àwọn èèyàn, náà fi ń ṣẹ́ yẹn pé bóyá one chance wá ni o, bóyá fi jíyàn gbé ní ìmọ̀ tẹ̀ wá mọ̀. Ṣùgbọ́n ṣáà wọ́n kìlọ̀ fáwọn aráàlú pé mọ́tò tí wọ́n lò nìyẹn.
Ojúlalá kan
Ojúlalá kan fi ṣọ́rí. Òṣèjàre bàbá mi. A ní pé kóníkálukú wa ká ṣe kí ni, ká mọ̀ dáṣẹ́ ìdá ọlọ́pàá nìkan. Irú ẹ̀ tẹ́ bá ti rí àwọn tẹ́ ti fi ìròyìn léde, bóyá kẹ́ ya fọ́tò ẹ̀ ni. Èèyàn kan fi ń dá wa lójú lórí ètò. Mo ti gbé bàbá yẹn wá sórí ètò tó ní èyí tí ẹ bá mọ̀ pé ẹ lè lọ́bọ́lọ́pàá sọ gangan, kí a fi ṣọwọ́ sáwọn pẹ̀lẹ́ ẹ̀rí tó dájú páwọn àṣe àwọn àtọpinpin, àwọn á sì rí pé àwọn fẹ̀nà ọ̀rọ̀ náà jóná síbì kan. Tó ìpínlẹ̀ Nàìjíríà, orílẹ̀-èdè Nàìjíríà àti ìpínlẹ̀ gbogbo, ó dọ̀wọ́ Ọlọ́run ọba bá wa dáwọ́ ebi dúró, ìjínigbé, ìpaniṣayé, ìfẹ̀jẹ̀ aláìṣẹ̀ ṣòfò, kọ́lọ̀bẹ̀ lẹ́dùnmarè kó dáríjì wá, kó sì bá wa dáwọ́ ẹ̀ dúró. Ọdún yìí, ọdún tuntun nínú ayé mi ni. Ẹ̀yin ńkọ́? Ohun ọ̀tun ti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀síwájú jàre. Wọ́n ní pé èmi ò ṣetán ikú, ọmọ mi ò ṣetán ikú, ẹnìkankan náà ò ṣetán ikú. Kẹ́nikẹ́ni tó bá ro kúrò wọ́n o, tó bá ro kúrò mí, wọ́n ní kó máa nìṣó. Àwọn ò wá fẹ́ kí ẹ àti gbàdúrà ká má kúkú ọ̀wọ̀ọ̀wọ́, ẹ má jà á rò bẹ́ẹ̀. Ta ló fọ̀rọ̀ iléde o? Ngozi Ezeonu ni o. Ó ní òun ò kú o, ààyè lòun wà, ẹ mọ́ ròkú kàn òun, ẹ dákun torí Ọlọ́run, ẹ yọ orúkọ kúrò nínú àwọn tẹ́ ti kọ orúkọ wọn lẹ̀ pé wọ́n kú. Ààyè lòun wà, kò sí tó ṣe òun, àlàáfíà lòun wà.
Gbajúgbajà òṣèré tíátà àti
Fún àgbẹ̀ fíìmù àgbéléwò.
Fíìmù àgbéléwò ẹ̀yẹn Ngozi ló ti fi léde pé òun ti ń gbọ́, òun tiẹ̀ tún ń gba ìpè lọ́dọ̀ àwọn èèyàn láti wọ́n fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ pé ṣé lóòótọ́ lòun ti ṣaláìsí ni àbí òun wà. Ló dẹ̀ fi léde pé ààyè lòun wà o, kókó kókó báyìí lára táwọn lé o, òun ò tí ì ṣaláìsí o, ẹ̀mí òun wà o, kò sí nǹkan kan tó ṣe òun.
Kókó lára ọ̀tá òun lé o.
Mo wá nígbà tí mo rí ìròyìn yẹn náà, ó kọ mí lóminú pé
Láti òpin ọdún tó kọjá mo ti rí mi tí ẹ̀ kọ́ bí ara sí gbà.
pé kí ni nǹkan tó ṣẹlẹ̀? Tá a bá dẹ̀ gbàgbé, ó fẹ́ wọ́pọ̀ láàárín àwọn tó ń ṣe ká tó wí ká tó sọ, ó ti kú, and tá a bá máa fi ríjọ́ méjì mẹ́ta sí, wọ́n á jáde pé àwọn ò kú o, àwọn wà láàyè. Kí wá ní ìdí tí
Olórin tó ṣe ní ọ̀rẹ́ tó ó kú fún 24 hours sọ́nà tí mánéjà ẹ̀ ní pé tòótọ́ ló kú, ó tún jíǹde.
ó ti sign ẹ̀. So ó wá jẹ́ nǹkan, kí ni nǹkan tí a fẹ́ gbà sí ìyẹn ìkíní.
Tó fẹ́ rí gbà nú ẹ̀.
Àwọn eléyìí náà la fi ń bá àwa oníròyìn wí náà. Lóòótọ́, gbogbo wa la máa ń fẹ́ gbéròyìn jáde pé
Ká ṣèwádìí ìròyìn dáadáa ká tó gbé e.
Ṣùgbọ́n ká máa ṣe ìwádìí ẹ̀ kó tó di pé a fi léde. Ó dẹ̀ wọ́pọ̀ online, àwọn online bloggers náà máa ń ló fẹ́ wọ́pọ̀ jù, ló fẹ́ wọ́pọ̀ sí jù.
Yòókù ẹ̀ wọ́ pọ̀ sí i. Nígbà tí wọ́n máa lọ wá ròyìn yẹn kàn ní pé wọ́n á ní kò wà available mọ́.
Kò wà available mọ́.
Kò wà available mọ́.
So wọ́n ti delete site ìròyìn.
Ìròyìn irọ́ tán gbé síbẹ̀.
So ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àwa oníròyìn àti tá à ń gbéròyìn jáde, ká máa mọrú ìròyìn tá a máa gbé jáde, ká máa fìdí ẹ̀ múlẹ̀ kó tó di pé a gbé jáde. Then fún
Ó tiẹ̀ nìkan tó fẹ́ farapẹ́ ìròyìn yẹn, wọ́n ní GT Innocent 2019 kìíní yẹn ti ṣẹlẹ̀, wọ́n dẹ̀ tún gbé náà bá tún gbé, wọ́n bá ń gbé pàpà kiri.
wọ́n ń circulate ẹ̀ kiri.
Mo wà ní gbàgede, inú gbàgede kan tí mo wà ní bàbá ẹ gbàgede, ó ti kọ́ gbé jáde kọ́dún tó parí lọ́dún tó kọjá, tó yẹ pé immediately láti ah, kí ni ìtumọ̀ eléyìí? Ìyẹn ó student association mi platform yẹn pé kékeré lè ń ṣe bí àwa méjì mẹ́ta la jẹ́ oníròyìn bẹ́ẹ̀, pé kó má gbèrú nǹkan bẹ́ẹ̀ jáde, kó má dà wàhálà sílẹ̀, ìpayà sílẹ̀ sára àwọn èèyàn.
Bẹ́ẹ̀. Wàhálà sílẹ̀ o.
Bó ní kọ́ bó ní ìbẹ̀rẹ̀ ọdún yìí ní bá gbàgede kan tí mo tún wà ní bá tún jù sí orí ibẹ̀, mo kọ́ dákẹ́ bó gbà tí wọ́n rí pé mo tún ẹ báyọ̀ ṣe, wọ́n rí pé àwọn èèyàn ti ń wọ́n ti ń comment Mo láti fi ohùn síbẹ̀ pé ah, kẹ́nikẹ́ni kó má gbé ìròyìn 2019 ló ti jáde.
Comment lé lórí.
Ẹ gbìyànjú, tẹ́ bá ti ròyìn kan tó jáde, ẹ lọ sí Google, ọ̀pọ̀n fa tó gbé kalẹ̀, ẹ tẹ̀ síbẹ̀, ó máa gbé gbogbo ìròyìn ibẹ̀ jáde.
Á gbé jáde fún yín, bẹ́ẹ̀ ni.
Ẹ pé kinní kan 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 kì í ṣe nǹkan tó bójúmọ́, ẹ ká gbìyànjú láti máa ṣe ikọ̀, nítorí ìgbà tó gbé kinní jáde wípé ẹ báǹkì yìí o, ẹni tó bá lówó ń bẹ̀ o, kó lọ máa gbà o, kó lọ máa ṣe o, máa ṣe wá o, ó máa ṣàwó mọ̀ pé ẹlòmíì tó ti gbọ́ ìròyìn yẹn ná.
Kó owó ẹ̀ jáde. Ìpayà máa ti dé bá ná.
Bóyá ẹlòmíì àti fìdí jálẹ̀, ẹlòmíì ìpayà lè má ti kúrò lára ẹ̀ di títí dìgbà tá à ń sọ̀rọ̀ ẹ̀.
Títí dé ìsinyìí bẹ́ẹ̀ ni.
Nígbà tẹ́gbẹ́ tirẹ̀ gbé tẹ́gbẹ́ bóyá ọjọ́ kejì àbí nǹkan ni mo wá ní èèyàn kan wá bóyá forward tẹ́lẹ̀ kan sọ sí yàrá yẹn, wọ́n wá forward, wọ́n forward ẹ̀ sí mi personal kínní. Mo wá ní ẹ bí wọ́n pé kálukú kó ṣe kínní kan bíi pé ó ṣà ń dá Torí ó dà pé lẹ́yìn tí mo wá padà lọ sórí yàrá yẹn, mo wá lọ gbọ́ àwọn kọ̀mítà àwọn èèyàn sọ.
Ẹbí. Táwọn èèyàn ti sọ.
Mo wá rí i pé kì í ṣe pé èmi ni wọ́n bá wí, gbogbo àwa tí a tako ìròyìn tẹ́nìyẹn fi léde síbẹ̀, ó ní ó dà pọ̀rọ̀ yẹn fẹ́ bá pé ẹni tó bá lówó ló mọ, ẹni tó bá lówó síbẹ̀ ẹ máa yẹ kinní kan, tó bá lówó kó ṣe kinní kan. Bàbá yẹn ṣá sọ̀rọ̀, ọkùnrin ní mi wọn bàgbà mi mọ̀ bóyá àgbàlagbà ni wọ́n àbí bóyá ọ̀dọ́. Ìmọ̀ràn tẹ́ nǹkan tèmi kàn fẹ́ sọ, ìmọ̀ràn tí mo fẹ́ gba àwọn aráàlú ò ní pé ẹ yé máa da gbogbo ìmọ̀ràn táwọn èèyàn bá fún yín, ẹ yé dànù. Owó tá à ń sọ kò sẹ́ni tó mọ́ wálé ayé, àní mú padà.
Bẹ́ẹ̀ ni. Kò dẹ̀ sẹ́ni tó máa mú kúrò.
Pẹ̀lú ìròyìn tẹ́nìyẹn gbé tó kóyàn láyà sókè àti téèyàn kan sọ tó ní tó fi òkodoro ọ̀rọ̀ ẹ̀ múlẹ̀, ẹni tó gbé ti bí ó forward ni o, copy and paste ni o.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tí ó wá copy and paste tó tún fi ẹ̀rí tì lẹ́sẹ̀, ó ní pé báyìí báyìí ni ó ṣẹlẹ̀, tẹ́ ẹ̀ bá gbà mí gbọ́, ẹ lọ sí nǹkan báyìí báyìí, ẹ rí bẹ́ẹ̀.
Ẹ lọ síbẹ̀, kẹ́ lọ wò bẹ́ẹ̀, ẹ.
Ṣó wá yẹ kẹ́ wá dìde kẹ́ mọ bu ẹnu àtẹ́lù wọn? Kò yẹ, kò yẹ, torí pé gbogbo nǹkan tá à ń sọ yìí náà fún àǹfààní ara wa náà ni. Èmi náà lówó lè fowópamọ́, kì í ṣe pé mi ní lè fowópamọ́. Báǹkì tí mo tiẹ̀ fowópamọ́ sí gan, tẹ́ bá rí ọ̀rọ̀ táwọn èèyàn ti sọ, Ọlọ́run bá ń gbọ́, zero zero balance ló yẹ kí n wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ tí mo wà yìí. Àti pàápàá yín lè fowópamọ́, ẹ yé mọ̀ bonu, ẹ mọ̀ darapọ̀ má wo oníròyìn tó jẹ́ ògidì, kẹ́ mọ̀ sọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilé ìfowópamọ́ yín, kẹ́ mọ̀ sọ, ká mọ̀ gbọ́, ká sì mọ̀ fi tó aráalé létí, aráàlú létí. Ìròyìn ẹlẹ́jẹ̀ ń fò kiri nípa àwọn báǹkì. Mo ní bọ́yẹ kó bá báǹkì Maggi kan lórílẹ̀‐èdè Nàìjíríà gbà kan nìyẹn, bọ́yẹ kó bá dé ní nìyẹn, Maggi yẹn kò gbérí mọ́, àgbúrò ẹ̀ mọ́ orílẹ̀‐èdè Nàìjíríà.
Wọ́n ló ń fọṣọ, wọ́n fi ń fọ aṣọ ni, kì í ṣe nǹkan tó ń fi sọ́bẹ̀. Díbáyé ń sọ ìkògbérí mọ́, ó ṣeé ṣe pé nǹkan náà náwó yẹn pé lọ́ba kìíní jẹ́.
Láti Nítorí pé wọ́n ń fẹ̀gẹ́ pẹ̀gbẹ́.
Bẹ́ẹ̀ ni. Bákan náà sì ni kíní tá wọ̀lọ̀wọ̀lọ̀ tẹ́yìn tẹ́ ń fọmọ jẹ́ lẹ́sìn tí ì bá ṣe ọlá Ọlọ́run ọlẹ́ èèyàn táwọn arábí náwó owó òpolówó gidi ni o. Ipe ń tán sọ ń pa àwọn òde kò rí bẹ́ẹ̀ o. Ẹ bá wọn ti gbúrò àwọn oúnjẹ núdù yẹn wọn ní Nàìjíríà. Àwọn kan máa ń dúró síbi kan máa bá ṣe àwọn kan jẹ́, kí la fẹ́ gbà ń bẹ̀ tó ẹ̀yọ́ ní tíátà náà ẹ̀ tá bá ní ká bẹ́ràn wí abẹ́ràn wí, bóyá fi ń ṣe, bóyá ó ní nǹkan tẹ́ fi ń ṣe.
Ṣèkùn sínú síra àbí.
Bóyá tàbí bóyá pọ̀ngàn fi ń ṣe, ó ní nǹkan tàn fi ń ṣe fúnra wọn.
Fúnra wọn.
Tó nígbà tí mo wo ìdí táwọn èèyàn fi ń pè pé Ngozi ọkú ọ̀wà láàyè, nígbà tó gbé fọ́tò rẹ̀ àti kándù sẹ́gbẹ̀ẹ́ ara wọn, òun náà Ó wá lọ́rọ̀ kan tó ń gan sọ, the gem is kinní kan tó ń gan sọ náà fi rò pé bóyá èèyàn kan ló gbé sórí péjì ẹ̀.
Kándù náà gbé sí lẹ́gbẹ̀ẹ́. Ó dẹ̀ nítumọ̀. Fún on her behalf.
fún Bóyá nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, ẹ lè ráwọn èèyàn bá wí fún nǹkan tó gbé. Ẹ̀yin náà ẹ mọ nǹkan tẹ́ máa tẹ̀ síta. Ẹ máa ṣe kí náà yẹn ń pè ní Ambiguous ọ̀rọ̀ tí ò ẹ máa sọ ní sàn láàrin ajé ni mo ní pẹ̀kọ̀rọ̀.
Àyíníke.
Ẹ jẹ́ kí àdẹnudó ní tètè ilé ìmọ̀ràn wa kò jù báyìí lọ. Tẹ́ bá parí láti lágbára ètò Ká Sálàyé tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lóde. Ẹ káàbọ̀ padà sí orí ètò Ká Sálàyé. Akínyẹ̀kú sùúrù ẹ̀ tẹ́ ń bá wa ṣe bọ̀ látàárọ̀. Ẹ mọ́ gbàgbé o, àtúnrawọ́ ẹ̀bẹ̀ àwẹ̀ tó ń bọ̀ lọ́nà yìí, gbogbo ẹni tí Ọlọ́run bá bùn kó bùn wá. Ẹ mọ́ jà kó gbowó wa sápò àbí ká máa fi bọ́ ẹbí wa nìkan. Ọ̀pọ̀lọpọ̀ ló ń gbààwẹ̀ tó jẹ́ pé wọ́n rí nǹkan tí wọ́n fẹ́ fi ṣe nù. Ẹ ti ara iléeṣẹ́ Kaftan Television Ká Sálàyé, ẹ ti ara bẹ̀ sin Ọlọ́run. À ń retí ẹ̀bùn látọ̀dọ̀ yín. Ojú òpó tẹ́ máa gbàdọ́dọ̀ wà ní 09057012081. Ẹ máa gbàgbé, a wà lórí YouTube, a wà ní Instagram, a wà ní Facebook. Ṣé tẹ́ bá dé lórí YouTube yẹn, ẹ máa like ẹ, kẹ́ máa share ẹ. Lórí Facebook, ẹ máa love ẹ, ẹ máa like ẹ, ẹ máa tẹ̀lé wa, ẹ mọ́ rọ́ọ̀lù wa. Kájọ fẹ́ ká bá ṣe ṣe ká fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ká fìrìn. Tó bá rọ́ọ̀lù wa, tó bá lọ ṣubú, àwa tá à ń lead yín náà kó mọ̀ rẹ pé nígbà tá ẹ̀yìn tó ẹ̀kú mọ̀nà bí tá ẹ̀ ń lọ, àwa tá à ń ṣíjú aṣáájú yẹn ti rọ́ wa lulẹ̀. Ẹ mọ̀ dípẹ́ ẹ mọ̀ lọ ṣìnà, ẹ̀ ní ṣìnà, àní ṣìnà adarí. Ẹ tẹ̀lé wa, káwa náà tẹ̀lé yín, kájọ máa kọ́, kájọ kọ́ ọmọ olùbọ́, kájọ kọ́ wọ́rìn, kájọ ṣe débi tó lérè tó lápẹ̀rẹ̀. Ń tá a fẹ́ sọ báyìí ó ní ìwà ìjẹbánu bó ṣe jinlẹ̀ tó láwùjọ. Ibo ló ti bẹ̀rẹ̀, Tolú?
Ṣe rí ìwà àjẹbánu, ó bẹ̀rẹ̀ pẹ̀lú mi, ó bẹ̀rẹ̀ pẹ̀lú oníkálukú, ó dẹ̀ bẹ̀rẹ̀ láti inú ilé. Kí nìdí tí mo fi sọ bẹ́ẹ̀? Ní bí ọdún kan sẹ́yìn, mo wo fọ́nrán kan lórí ayélujára tó jẹ́ pé ọ̀gá ilé ìwé ó fẹ́ gbé project kan síta. Ok, kí n sọ bí eléyìí pé àwọn fẹ́ ṣe iṣẹ́ àkànṣe kan ní ilé ìwé. Ó ti bá contractor kan sọ̀rọ̀ Níta pé nǹkan báyìí la fẹ́ ṣe nílé ìwé wa o, so ẹ lọ mú estimation wá.
níta. A lè sọ iye táwọn fẹ́ ná.
Ti sọ iye tá wọ́n ti mọ iye táwọn fẹ́ ṣe. So nígbà tí ọ̀gá ilé ìwé ti gbọ́ iye táwọn fẹ́, tó dẹ̀ ti mọ iye tọ́mọ kọ̀ọ̀kan máa san, òun ti fi bíi ₦100 àbí ₦50 lérí títí ẹ̀ pé nígbà tí gbogbo owó ìbá wọlé o, òun máa 50 50.
50 naira máa
Nígbà tí àwọn olùkọ́ táwọn náà máa lọ jẹ́jọ́
ní àwọn náà tó fi sí i.
Àwọn náà ti fi tiwọn kún. Ẹ wá mi lè tó pa mí lẹ́rìn jù, nígbà tó mọ́ máa délé, Òun náà ti fi kún.
òun náà tó fi kún un.
So owó yẹn ti ń
bóyá ìyá ẹ̀ ló sọ fún, tíyà bá máa sọ fún bàbá, òun náà tó fi kún
nígbà tí ìyàwó bá sọ fún bàbá, ṣe mọ̀ pé bíi 300 ó ti gun owó yìí láì tí ì délé ìwé rárá.
owó yẹn
So bàbá náà wá wòye pé, "Ah, oye tẹ ṣáà fẹ́ ní àbí?" Ẹ mọ̀, bàbá ò dẹ̀ mọ ohun tó ti ṣẹlẹ̀. So látòrí ìyá bọ́ sórí ọmọ, bọ́ sórí olùkọ́, bọ́ sórí ọmọ náà dẹ̀ tún yọ
adarí ilé ẹ̀kọ́ ọmọ náà ti yọ tiẹ̀ sẹ́yìn.
Ṣe rí, ó bẹ ẹnì kọ̀ọ̀kan. So nínú ilé náà, Ní bí ọkọ àti ìyàwó àtàwọn ọmọ tó ń ṣe ń ṣe síra wọn, níbẹ̀ ni Ó pọ̀, ó pọ̀.
Ìwà àjẹbánu.
Bóyá nǹkan yìí kò ń ṣe tiwa, a dẹ̀ ń bò láàárín ara wa, ìyẹn ìkíní. Yàtọ̀ sí yẹn náà pé nǹkan tí ò ń ṣe tiwa náà, dandan dandan dandan, a fẹ́ A fẹ́ gbà pé tèmi ló gbọ́dọ̀ jẹ́, àbí àárò tẹlòmíì pé kò ṣe tèmi nìkan.
A fẹ́ gbà. Kódà ó ti tèmi, kó gbé máa jẹ́ tèmi. Ẹ jẹ́ ká wò báyìí, ìwà àjẹbánu ṣé ní ṣe pẹ̀lú owó nìkan ni?
Kó tó di pé Kò ń ṣe owó nìkan, nǹkan tí mò ń sọ nìyẹn. Yàtọ̀ sí owó, oúnjẹ ńgbà míì, yàtọ̀ sí oúnjẹ, ipò. A máa ní ọ̀pọ̀ ìgbà bóyá tán bá ti lè fi wá sípò, a máa fẹ́ Bẹ́ẹ̀ ni pé èmi mo wà níbẹ̀ lákòókò yìí.
A fẹ́ ra kàkà mọ́. Gbogbo ohun tó bá fẹ́ ṣe kinní báyìí, a máa gbá wọn dànù.
gbogbo àwọn tó Máa kò gbọ́dọ̀ sí alátakò. Tán bá ti ń rí i pé èèyàn kan ń fẹ́ yẹ̀ wọ́n lọ́wọ́ wò, wọ́n á fi sáyé ẹ̀.
Wọ́n wá bọ́ ṣe máa wọ́n lè Láti ẹ fi sáyé kàbí kan yọ dànù.
Ẹ̀hẹ̀n, wọ́n á gbà dànù ní. So bó ṣe ń kúrò nínú ilé yẹn, ó ń bọ́ sí inú àdúgbò. Nínú àdúgbò náà, wọ́n máa ń pe ìpàdé So láti bẹ̀ náà
Aládùúgbò CD. Adé wọ́n bọ́ sí wọn náà fẹ́ àwọn jẹ́ wọ́n fẹ́ díje dupò.
Dupò. So láti díje dupò, ó bọ́ sí ìjọba. So ẹni tó dẹ̀ ti nírú
Tó ti kọ́ ẹrù yẹn kápá láti
láti kékeré, láti bẹ̀rẹ̀, wọ́n dẹ̀ sọ pé Àti ilé àti ń kẹ́ṣọ̀ọ́ ròde.
Wọ́n máa gbé lọ náà ni. Kẹ́ṣọ̀ọ́ ròde.
So ìwà láti inú òun ló jẹ́ n sọ lákọ̀ọ́kọ́ pé ó bẹ̀rẹ̀ pẹ̀lú mi, ó bẹ̀rẹ̀ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa.
Wa.
So nǹkan tá a ti ní lérò láti ṣe ni. So nígbà tí èmi ti nípinnu pé nǹkan tí mo fẹ́ ṣe ní lákọ̀ọ́kọ́ náà, mo fẹ́ kówó, mo fẹ́ gba ipò yìí, mo fẹ́
Kí ni ìdí tó bá kájà sọ pé bóyá torí owó, kí ni ìdí tá a fi ń kówó ìgan jẹ?
Owó tí a dẹ̀ ní kó kúrò láyé náà lẹ́yìn rẹ̀, owó yìí ò lè tó.
Kí ni ìdí tá a fi ń kó jẹ? Àní kí ni ìdí tá a fi ń kó jẹ?
Ìdí tẹ́lòmíì fi ń kó jẹ ni pé bóyá kẹ́lòmíì má tóun.
Ẹ jẹ́ kí èmi jẹ́ wáyé bóyá torí àti jẹ gàba.
Láti lè jẹ́ adarí pé kéèyàn pé kéèyàn mi má tóun, káwọn míì wá máa bẹ̀bẹ̀.
Láti jẹ gàba ni. Kì í ṣọ̀rọ̀ adarí nìkan, láti jẹ gàba. Gàba ni. Èmi nìkan ni.
Èmi mo wà ń bẹ̀.
Torí ó fẹ́ jẹ, ó fẹ́ di aláṣẹ lórí ohun gbogbo Pé lẹ́gbẹ́jọ́ ò sí ń bẹ̀, a Gbogbo ohun tó bá sọ gan, ó lè dé kó rubbish tó lóun wọ́n bá gbìyànjú, wọ́n bá ṣèpàdé tán ní 5 million wọ́n fẹ́ dá ń bẹ̀, wọ́n fẹ́ ná ń bẹ̀.
Ẹ o, láti lè máa pàṣẹ. A lè ṣe nǹkan kan. Three lẹ̀.
Gbogbo ọtọ́jú òkò kò sí tó lè raise 1 million nù wọn. Tó bá pàṣẹ báyìí pé ajẹ́ kí lágbájá ká gbọ́n nǹkan tí lágbájá sọ, ẹ kí ilé ìlọpẹ́ fẹ́ ná, ẹ wo ìjẹ́ tẹ fẹ́ ṣe, èmi rò pé lè ṣe, ẹ máa fún yín 7,000. Ó ní a lè seven ibi tá a lè lo pé kíní kan, ẹ má worry, tán bá rówó wọn gbé lẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká wo báyìí. Tolú sọ pé lóun ló ti bẹ̀rẹ̀, àtara wa, àtọ̀dọ̀ mi, àtọ̀dọ̀ ẹ̀yin nínú ilé lágbèdè ipò ìjọba nílùú. Ẹni tí wọ́n fi joyè á ní pọ̀n lè fún joyè àwòdì kó má gbẹ́dìyẹ. Fọ́nrán kan jáde ní kò pẹ́ kò pẹ́ tó sì jẹ́ pé ó jẹ́ nǹkan tí àwọn èèyàn wò pé báwo ló ṣe jẹ́. Ó ti tó jẹ́ mẹ́ta kan tá a ti ń sọ lọ sọ́tún sósì, tó sì jẹ́ pé ó ń ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu. Wọ́n ní not too young to rule. Wọ́n sì wọ́n ṣe not young to rule yìí náà. Kí ló ṣẹlẹ̀? Gbogbo àwọn young young wa tó fi sí ipò ìjọba, ṣe mọ̀ pé ẹni tó máa fàyàn kalẹ̀, àwọn èèyàn kan náà, kéèyàn tó sọ pé mo fa lágbájá kalẹ̀ lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin, àwọn kan náà sọ pé lágbájá yìí lè ṣe é.
Bẹ́ẹ̀ni, ó máa ti Ló lè ṣe, ẹ jẹ́
Ìyẹn ní community corruption. Ṣé community ò rí pé ẹni yìí ó ní àwọn ìwà tí ò ṣe kìnnì kan lọ́wọ́ ní ẹnu ìṣèjọba tá a bẹ̀rẹ̀ yìí?
Ó ti bẹ́ẹ̀ni.
Tábánikà kà ní méní méjì mẹ́ta, ẹ ti ẹ̀ gbàgbé ti pé ìjọba àná tó lọ, ti tòní yìí, títàná tó lọ, gbogbo ariwo tí wọ́n pa lórí ẹni tó jẹ́ kí ni wọ́n ní minister Minister of Humanitarian Affairs, Disaster Management and Social Development, ìyẹn Farouk tó lọ, bó ṣe ń gbé stream B, batch A, stream 2, tó náà ń fún wọn lówó, tó ń ṣe gbogbo ẹ̀, kò sí ẹnikẹ́ni aṣọ lórí ètò ìpẹ́jọ́ nítorí ẹni tó bá gba 5,000 kó kàn sí wa lórí ètò Ká Ṣàlàyé ààrí.
Humanitarian. Tó ń lo pọ̀. sọ.
Nígbà tí wọ́n ní kí Farouk wá defend, kó wá sọ nípa owó tó ná, gbogbo àwọn panel House of Assembly national tó jókòó síbẹ̀ láti constituency kọ̀ọ̀kan, Kò sí kankan láti constituency wọn tó lòún gba owó yìí.
Nípa bó Wọ́n ti jókòó. Kò yọjú sí wọn. Tó lè sọ pé òun gba owó yìí.
Síbẹ̀ wọ́n sì dá ọmọbìnrin dúró sórí ẹ̀, ó dúró títí tí Buhari fi kúrò lórí oyè yìí.
Ìṣèjọba.
Buhari ò sọ nǹkan kan, oníròyìn gbogbo ẹ̀ gbé, kò sí. Nígbà tẹ́lẹ̀ náà tún débẹ̀, asọ́rọ̀ àpasọ́lọ́sẹ̀ tó kọjá, wọ́n ní òun náà ó ń dọ́wọ́ wú nípa pé ká gbéṣẹ́ jáde. Ọ̀pọ̀lọpọ̀ ròyìn sì ń bọ̀ lábẹ́, ṣùgbọ́n tá a bá ní ká kà á ní méní méjì, Bẹ̀tẹ́ Ìdú, ọjọ́ mélòó ló ti dórí oyè? Wọ́n ti gbọ́n yọ.
Jẹ́ ọ̀dọ́.
Òun ló sì kéré jù, kò tí ì pé 40 ọdún. Lára ẹ̀sùn tí wọ́n fi kan iléeṣẹ́ tí arábìnrin jẹ́ mínísítà lé lórí, wọ́n ló fún iléeṣẹ́ kan, Planet kinní kan náà pé ní contract, ní tó jẹ́ pé ìkan lára mínísítà tó wà lórí àlééfà báyìí báyìí Ṣùgbọ́n bàbá yìí sọ pé òun ti kúrò, ó sì kó ìwé ẹ̀rí ránṣẹ́ CAC náà sì fi hàn.
Òun náà tún jẹ́. Láti fi hàn pé òun ò sí ní-
Ṣùgbọ́n ẹ má gbàgbé, bàbá yìí ó ní ẹjọ́ lórí ẹ̀ ńgbà tọkọ yàn gẹ́gẹ́ bí mínísítà lórí NYSC. Bó ṣe jẹ́ pé ó lọ pàpà parí iṣẹ́ ẹ̀, ìyẹn lọ bẹ́ẹ̀, Ó sì lù ú, wọ́n sì fìwé hàn pé kò ní ẹjọ́ jẹ́ lórí ọ̀rọ̀ NYSC.
Láti sìnrú ìlú.
Lára ìṣèjọba yìí náà ni arábìnrin tó jẹ́ kọ́pà, tó sì jẹ́ pọ́n fi ṣe mínísítà, tó sì yarí pé kinní kan
Ó sì tún ṣe mínísítà. Òun gbọ́dọ̀ jẹ́ mínísítà yẹn, pé òun sì ìlú náà ni.
tipátipá Òun sì ìlú náà ni, gbogbo nǹkan báyìí. Ẹ wá wo tarábìnrin tí wọ́n ti wá fà kalẹ̀ pé arábìnrin ọlẹ́jọ́ jẹ́, tó sì jẹ́ pé nígbà tán ní with immediate effect kó hand over fún permanent secretary, ẹni tó dá tó nípò jùlọ ní ministry yẹn.
Ọ̀gá àgbà,
Kò ṣe níjọ́ yẹn o, ọjọ́ kejì ló lọ ṣe. Nǹkan méjì fẹ́ ká máa ara corruption ni o. Ipò tó ní kálukú bá dé láyè, tó bá rò pé òun ṣiṣẹ́ débẹ̀ ni, àpọ̀lọpọ̀ ló ṣiṣẹ́ jù bẹ́ẹ̀ lọ tí wọ́n dé ipò náà.
Ló ṣiṣẹ́ jù bẹ́ẹ̀ lọ Táwọn lè dé bẹ́ẹ̀.
Oore ọ̀fẹ́ ò dọ́gba, ṣùgbọ́n oore ọ̀fẹ́ tó gbangba ládùúrà ni pé kọ́lọ́n fi èmi lọ́kàn balẹ̀ lórí ọ̀fẹ́ tèmi ń gbà o. Mi ì sọ pé kọ́lọ́n fi owó téèyàn máa ní tó yẹ pé fóònù ò ní yé máa pariwo,
tí ò ní ní fọkànbalẹ̀,
tó ò ní ní fọkànbalẹ̀, tó yẹ pé bó bá sùn gan-an, ò ní sùn dénúdénú.
Ìlà ìlò ni. Báwo mo ṣe fẹ́ bò, báwo mo
Ìlà ìlò ni. Tó bá fẹ́ jáde, what right have you to know where I'm going, where I have been to, what ẹ máa sọ òyìnbó oríṣiríṣi.
Kí ni nǹkan tí mò ń ṣe? Kí ló fẹ́ mọ̀ fún mi?
What right tó ní? Àwọn kan tẹ̀sí sọ pé ní àbúrò sọ fún ẹ pé ẹyẹ ìbẹ̀rù ló ń tọ́jọ́, ní pé o ò nílò láti mọ gbogbo ìgbésẹ̀ táwọn bá gbé. Ọ̀rọ̀ owó yìí náà ni. Yàtọ̀ sí pé corruption nípa tọ̀rọ̀ owó, tẹ́ bá wo ìtàn ọmọbìnrin bó ṣe bẹ̀rẹ̀, medical doctor ni o, tó sì tún gba, ó tún darapọ̀ mọ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ọlọ́kan òjọ̀kan. Ìgbà ogun ló bẹ̀rẹ̀ òṣèlú tó fi dé irú ipò tó dé yìí?
Ipò tó dé yìí.
Àwọn wo náà ṣe àtìlẹ́yìn fún?
Fún.
Wọn kọ́ pé nǹkan kan lù lábẹ́ omi tí a ti rí n tó ń ṣẹlẹ̀. Lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ yìí tí ìròyìn jáde, asọ́ lẹ́sẹ̀ tó kọjá, mo rántí pa sọ tí ìròyìn jáde tó lù ó dà pé ògùn ló sọ.
Bẹ́ẹ̀ ni pé wọ́n gba
tó ní accountant, Accountant general.
accountant general.
Nígbà tó ń kọ́ tọ́rọ̀ ẹ̀ kọ́kọ́ léde, ọmọbìnrin sọ pé n tó ń ṣe ó tọ̀nà.
Right.
Ó tọ̀nà. Àfìgbà tí ó dé àpáta agbára, ibẹ̀ náà ló ti gbọ́ ròyìn wípé wọ́n ti yọ òun nípò.
lọ́wọ́ ìrọ̀lẹ́ pé wọ́n ti yọ òun.
Nígbà tó fẹ́ lọ rí ààrẹ, páàsì tó gbé wọlé kò lè gbé, kò lè wọ́n gbà lọ́wọ́ ẹ̀.
lè gbé jáde.
Mọ́tò tó gbé lọ gan gbà díẹ̀ ni, ọ̀tọ̀ ní mọ́tò tó gbé kúrò ńbẹ̀.
tó gbé jáde.
Kó wá rẹ̀rẹ̀ ńlẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó lọ jẹ́rìí pé olùṣọ́ àgbà ìjọ tóun ń lọ, òun ló gbé ọwọ́ lé òun lórí. Corruption, ṣe rí ìwà àjẹbánu tá à ń sọ yìí, ó kọjá àti owó. Ṣe rí ìwà wa tá à ń wù gan, ìwà àjẹbánu ni.
Gbogbo ìwà wa pé
Ṣe rí ọ̀rọ̀ tẹ́lómi, ṣe rí ẹni tó bá ń parọ́ kò lóòótọ́ ọ̀rọ̀, ẹni tó lóòótọ́ ọ̀rọ̀ tó ṣe fọkàn tán, ara ìwà àjẹbánu ni.
Àjẹbánu
Pẹ̀lú ẹ̀rí tó lọ jẹ́ nígbà tó fi fọ́nrán yẹn hàn, tí mò ń wo fọ́nrán yẹn gbà yẹn, ó yà mí lẹ́nu pé bó ṣe jẹ́rìí yẹn, when kinní kan was in, I went to papa, I bá tó dárúkọ, I ní pé, "What do you want?" "I want 2023, mo fẹ́ di mínísítà." Kò fi yẹn mínísítà, bàbá gbọ́wọ́lé lórí pé kò lọ di mínísítà.
Ó dẹ̀ rí bẹ́ẹ̀.
Ó dẹ̀ rí bẹ́ẹ̀. Ẹ wá wo kinní kan gbà tó ń jẹ́rìí yẹn, tó bá jẹ́ ìjọ míì ni, wọ́n á tún gbàgà sókè, wọ́n á tún lùlù gbogbogbogbogbò, wọ́n á tún pàtẹ́wọ́. Míì máa rí bóyá wọ́n á bóyá wọ́n á ṣó ẹ̀ débẹ̀ ni, ṣèbí tó fi hàn wá la rí. Ṣùgbọ́n bí tó ti ń sọ̀rọ̀ yẹn, ó yẹ káriwo tiẹ̀ jáde.
Kò sí ariwo ìdùnnú ayọ̀ kó máa fò sókè, kò sí bẹ́ẹ̀.
Kò ń ṣe nǹkan tó Kò ń ṣe nǹkan tó dùn yàn nú.
Kí ẹgbẹ́ fún ṣe testimony wọn pín káàkiri ńgbà yẹn. Ṣé wàá tún lè irú ìbanilójú jẹ́ wo?
Ó ti ba lákọ̀ọ́kọ́.
Kò bàjọ́ jẹ́ o, ara ẹ̀ ló bàjẹ́.
Òun náà ni ó ti ba ara ẹ̀ jẹ́, ó dẹ̀ ba ìdílé tó ti jáde àti ìpínlẹ̀ tó ń tẹ̀ ti ran wá náà.
jáde jẹ́ Tán ti ran wá, wọ́n tẹ̀ tí wọ́n ń gbé kiri sìn pé torí àkókò wa, ẹ̀yà ara ilé ẹ̀, mo fẹ́ fi tó yín létí pé wọ́n ti ń gbé káàkiri sìn pé kán fọwọ́ kán ọmọ wí, abáfọwọ́ tó bá ọmọ wí, káfíńtò Fàmọ́ra bóyá òsàmà ìfàmọ́ra sí pé kán tó dá kán wá gbá kán gbé lọ sí mínísítírì míì ni o, àbí kán dá padà sórí mínísítírì tó wà, ìyẹn là mọ̀.
Ẹ̀wọ̀n ní tán bá bá ọmọ àtúnfi tòsì fà mọ́ra.
Ṣùgbọ́n à ń retí ọ̀rọ̀ tó máa tibẹ̀ jáde. Àwọn kan tiẹ̀ sọ, wọ́n ní pé àwọn obìnrin federal guest, federal guest, federal guest ní gbogbo wọn ti jáde, àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí yóò dà padà kan lọ́sẹ̀ tó kọjá ẹ pé àwọn náà ni. Àwọn ẹni pé mínísítírì pàápàá jùlọ humanitarian yìí, ipe ibẹ̀ ni ìwà jẹbánu, Blindness corruption, wọ́n níbẹ̀ ló sòdò sí, torí kò sẹ́ni tó ń wádìí owó.
Pọ̀ jù. Ṣé mọ̀ pé wọ́n dẹ̀ ṣẹ̀ dá ministry náà ní Bẹ́ẹ̀ ni.
Owó dàbí owó security ni. Ó dàbí owó security tó ń gbé sípínlẹ̀ ni.
Ta ló tó ń gbà,
Àwọn ohun ṣe ìwádìí ẹ̀, ó dàbí ọ̀rọ̀ ẹni tó ń fún lówó, tó bá náà ti fún lówó, kí lè fẹ́ ṣe sí?
Àbí o.
Àwọn èèyàn wá sì wá bàjẹ́, wọn ní sọ́sà pọ́n fáwọn lówó.
Pé wọ́n fáwọn àbí àwọn ò gbà.
Àbáwọn ògbà wọn ní sọ̀rọ̀. Bẹ́ẹ̀ mi bá gbé, èmi á sọ lórí ètò yìí, máa sọ. Bí bá gba palliative, máa sọ. Tó ẹ̀yin ará ilé, kí lè rí sọ sí ìwà àjẹbánu bó ṣe jinlẹ̀ tó láwùjọ? Okòwò jẹ, ìwà àjẹbánu ni. Ó dọ̀tí nínú ìmúra, ìwà àjẹbánu ni. Ó dọ̀tí nínú ọ̀rọ̀ sísọ, ìwà àjẹbánu ni. Oúnjẹ gàba lórí àwọn èèyàn, ìwà àjẹbánu ni. Ìwà àjẹbánu pọ̀.
Àbí èmi nìkan, Bẹ́ẹ̀ ni.
Ó pọ̀ rẹpẹtẹ lọ́lọ́kùnjọ̀kan ni, ó pọ̀. Èwo lẹ́yìn, èwo ló ṣí mẹ́yìn lórí nínú ẹ̀? Ẹ máa rò ó, ká wá gbìyànjú láti ṣe àtúnṣe, torí ẹni inú ilé ló ti bẹ̀rẹ̀, ilé láti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ìjọba tẹ̀ ń pariwo, èmi àtẹ̀yìn níjọba o.
Níjọba.
Ẹ̀kọ́ tá a kọ́ nínú ilé òun la gbé dépò ìjọba. Ọmọ 37 years, ẹ̀wọ̀n nǹkan, ó kàwé, ó níṣẹ́ gidi lọ́wọ́, ó ní ètò pẹ̀lú àwọn àjọ lóríṣiríṣi. Kí ló wá dé tí ò fi ṣe nǹkan tí wọ́n ní kó ṣe? Ẹni tó ṣèlérí pé òun máa gbé àwọn 40 million àbí 50 million kúrò nínú ìṣẹ́ láàárín 40 months, oṣù mélòó ló lò níbi tó wà tó ti ń ṣe kìnìún kan? Kọ́nà Elédùmarè kó má jẹ́ àṣìṣe, kó sì má jẹ́ àṣìsọ lórí ètò Ká Sálàyé. Àníri jù báyìí lọ labalẹ̀ lé ní belenja tá a lè fi tóra wa létí, tá a lè fi bomi jómi tó rọrọ̀ láàrin ara wa náà lélẹ̀. Kí lẹ́yìn náà rí sí? Àti dárúkọ mẹ́rin tó jẹ́ ìwà àjẹbánu. Èwo lẹ́yìn tó ń rí? A fẹ́ gbọ́ sí látọ̀dọ̀ yín tó jẹ́ ìwà àjẹbánu láàárín àwùjọ wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀nà àbáyọ àmọ́ wá sí tó bá yá, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ lónìí àti ìrọ́nà àbáyọ sí o. Bẹ́ẹ̀ ni, torí ẹni tó ṣẹ̀gán wọ́n sọ pé ẹ dáríjì, kò ṣẹ̀, ẹ fọwọ́ tó fà á mọ́ra, ẹ fojú àánú wò.
Àwọn kan dẹ̀ máa Máa gbè lẹ́yìn ẹ̀ pé
Wọ́n tún gbè lẹ́yìn ẹ̀. Bẹ́ẹ̀ ni, kò rẹ̀ síbi tí ò sí, ó wà nínú ilé, ó wà nínú ìjọ, ó wà nínú ẹbí, kò síbi tí ò sí.
káàkiri ní lóde àgbáyé gan wọ́n sì mọ̀ wá sí pé
Agbóǹtarìgì ní ẹ gbìyànjú nípa pé ká wà àjẹbánu lórí ètò Ká Sálàyé. Àrèrè jù báyìí lọ lónìí yìí. Oníyan wa ṣe, ọlọ́kà wa ṣe, èyí tẹ́ bá wa jẹ́, àdúpẹ́ púpọ̀ tẹ́ ẹ̀ bínú, tẹ́ gbà ní belenja tàmú wá fún yín títí ìgbà mìíràn tẹ́ máa bí mi Adéjọkẹ́ pàdé lórí ètò Ká Sálàyé. Tọ́lá sọ pé bóyá èmi nìkan ni máa wà kákọ́ mi níjọ́ Wednesday sí àti lè sọ, ṣùgbọ́n títí ìgbà mìíràn, mo fi lè dágbére kàn náà dágbére faralé.
Tó a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọ̀rẹ́, bàbá, ìyá, ẹ̀gbọ́n, àbúrò tẹ́ ti bá wa kọ́wọ́rìn lórí ètò tòní. A dẹ̀ lérò pé ẹ má fìgbà kan fi iléeṣẹ́ Kaftan sílẹ̀, ẹ máa bá wa lọ. Bóyá màmá ṣe sọ lákọ̀ọ́kọ́ lórí YouTube, gbogbo platforms wa, ẹ like, ẹ share, ẹ sọ fáwọn ọ̀rẹ́ yín, ẹ ṣáà jẹ́ ká jọ máa kọ́wọ́rìn. Ìdùnnú tiyín òun náà ni ìdùnnú tiwa o. Ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ ayọ̀ ló máa jẹ́ o. Gbogbo nǹkan tá à ń béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run á ṣe fún wa. Orúkọ tèmi ò sì yí padà náà, Tolúwalọpẹ́ Ìlúyẹmí lórúkọ tèmi tí mò ń kí yín pé ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká.
Ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.